Lọ́jọ́ kìíní oṣù karùn-ún ọdún 2025, mo ti wà nídìí mọ́tò yẹn báyìí. So òun ló wà, ẹ rí bí tá park ẹ̀ sí, ẹ rí bó ṣe rí, ṣe wo, ẹ rí inú ẹ̀, inú ẹ̀ lélẹ́yìí o. Ẹ rí bí inú ẹ̀ ṣe rí. So ẹ dẹ̀ mọ̀, mo sọ̀rọ̀ gíláàsì yẹn náà fún yín. Ibi tá park ẹ̀ sí látọjọ́ náà ló wà. A wà ní dédé aago 1 kù ìṣẹ́jú 9, aago 1 kù ìṣẹ́jú 9 báyìí. So abeg, come and carry this thing. Ah, Capo, àwọn guys sọ bíbá di wọ́n sọ mọ́tò ìdẹ ẹrù kébi. Ah, what of meaning of this?